Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tí ẹ máa fi ń gbọ́ wa ò máa ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ó dàbí pé àwọn alálẹ̀ tí ń bínú. Bẹ́ẹ̀ ni o, ó dàbí pé àwọn alálẹ̀ tí ń bínú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Olú Ìwó of Ìwó, ìyẹn Ọba Abdulrasheed Àkànbí, látàrí wotowoto tí ó rí látọ̀dọ̀ Ọọ̀ni Ifẹ̀ Oyè, ìyẹn Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Orí adé, mo kí ẹ o, mo kí yín bàbá. Bẹ́ẹ̀ ni, tí a bá ń sọ̀rọ̀ wípé igbákejì òòṣà, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ní igbákejì òòṣà. Ṣùgbọ́n ó wá ṣe ni láàánú wípé ó ti ní lójú pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ mọ, wọn ò fẹ́ fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ mọ àgbàlagbà. Òun ló fà á tó fi jẹ́ wípé àwọn ọba kéékèèké kan wọ́n máa ń fẹ́ rí ọba ńlá fín. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìyẹn ní 2017 láàrin Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ìyẹn Ọọ̀ni Ifẹ̀ Oyè, àti Elékòó of Èkó, ìyẹn Ọba Rilwan Àrẹ̀mú Akíọ̀lú. Bẹ́ẹ̀ ni o, níbi tó jẹ́ pé Ọba Akíọ̀lú ó fojú kéré Ọọ̀ni Ifẹ̀ Oyè. Bẹ́ẹ̀ ni o, ó fojú kéré ẹ̀ nítorí pé ó wo ọjọ́ orí, ó rí i pé ẹni yìí kéré sí mi o. Ó rí i pé younger Ọọ̀ni Ògúnwùsì, pé eléyìí kéré sí mi. So ó wá fẹ́ rí orí adé fín, ó wá fẹ́ rí, ó fẹ́ tẹ ojú orí adé mọ́lẹ̀. Tèyí ló wá mú kí gbogbo àwọn èèyàn dìde tó sọ̀rọ̀ níbi àtàrí pé ó rude sí Ọọ̀ni Ifẹ̀ Oyè, odidi ọba ilẹ̀ Yorùbá, odidi ọba ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ pé òun náà ṣe kí ni, ó gba size ẹ̀ lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀ Oyè. Ẹ má wàá tún gbàgbé, irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, irú ẹ̀ ló tún ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni Ifẹ̀ Oyè Ọ̀jájá kejì àti Olú Ìwó of Ìwó, ìyẹn Ọba Abdulrasheed. Bẹ́ẹ̀ ni, Ọba Abdulrasheed Àkànbí, tó jẹ́ pé irú ìwà àrífín náà ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ má tún jẹ́ gbàgbé, ṣe mọ̀ pé ṣe rí ìwà àrífín tó ṣẹlẹ̀ láàrin Ọba Àkànbí níbi tó ti lashing out to Ọọ̀ni Ifẹ̀ Oyè, tó jẹ́ wípé ó ń fi ẹ̀sùn kan, accusing him of plotting his downfall. Ó fi ẹ̀sùn kan Ọọ̀ni Ifẹ̀ Oyè wípé Ọọ̀ni Ifẹ̀ Oyè wá ìṣubú òun. Bẹ́ẹ̀ ni, ó ní Ọọ̀ni Ifẹ̀ Oyè ó ń wá ìṣubú òun. Ó tún wá rán Ọọ̀ni Ifẹ̀ bàbá, ó ń rán létí, ó ń jẹ́ kó yé pé Ọọ̀ni má gbàgbé o, ipa tóun kó kó tó dé orí oyè, ìyẹn ní 2015. Ó ní òun kó ipa ribiribi lórí Ọba Ògúnwùsì kó tó di wípé wọ́n fi jẹ Ọọ̀ni Ifẹ̀ Oyè. Ó wá ní kí ni Ọba Adéyẹyè Ògúnwùsì gorí oyè sí? Ó láti gbà yẹn ló ti ń dìtẹ̀ òun, ó láti ìgbà yẹn ló ti ń wá ìṣubú òun. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, òun náà jẹ́ size ẹ̀. Níbi tó tún fẹ̀sùn kàn Ọọ̀ni Ifẹ̀ Oyè dé, ó jẹ́ kó yé wa pé Ọọ̀ni Ifẹ̀ Oyè lọ́wọ́ sí suspension, ìyẹn ìdádúró níbi Ọ̀ṣun State Council of Obas. Bẹ́ẹ̀ ni, òun náà nífẹ̀ẹ́ oyè, ó lọ́wọ́ sí i. Níṣe ni Ọba Olú Ìwó ó wá fẹ́ máa pàtàn fún Ọọ̀ni, ó fẹ́ máa pàtàn fún Ọọ̀ni, ó fẹ́ jẹ́ kó yé pé ṣé ó ti gbàgbé pé èmi ni mo dúró, èmi ni mo dúró tì ẹ́ láti rí i pé o gba dé. Ṣé o ti gbàgbé, Olú Ìwó, o máa tẹ́, jẹ́ ká wá pàtàn fún wọn náà. Tí o bá gbàgbé, ṣé o mọ̀ wípé ìwọ náà ní bó ṣe dé Orí ipò yìí, orí ipò tó ń sọ yìí, ó ní bó ṣe débẹ̀ tí kì í bá láàrin èmi àti yín, tí kì í bá ṣe pé bóyá ó ní owó kan nù ni. Ṣé ẹ sọ pé orí adé ló mú Olúwo yìí? Nítorí a ò lè ní ọba kó máa ṣe bálabàla, kó má lápọ̀nlé fún ọba ńlá, ìyẹn ọba Ọọ̀ni Ifẹ̀ Òye. Ṣóun ti gbàgbé pé àṣẹ kan ní lásán, adé kúrò lórí ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọba Adéyẹyè ó ṣèyàn bẹ́ẹ̀. Ẹja ka tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ àwọn èèyàn ti sọ Olú Ìwó àti ọba Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni Ifẹ̀, wọ́n ti sọ wọ́n di Wike o àti Fubara. Ṣé rí Olúwo yìí ó serious? Bẹ́ẹ̀ ni, Olúwo yìí ó serious. Ṣé ó wá sọ fún wa wípé òun lòun ṣé ká sọ pé òun lòun gbé adé lé Ọọ̀ni lórí ni? Àní tá a bá sọ pé àwọn ọba míì wótò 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 ti pọ̀ jù, wótò wótò ti pọ̀ jù. Èmi ò sọ pé ọba gidi ni Olú Ìwó yìí o, nítorí pé òun ikọ̀ náà ó jọra ẹ̀ lójú, ó jọra ẹ̀ lójú. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ wa, ó ní ẹ rí ọba onígbéraga yìí, ṣó ṣe bí ọjọ́ orí ni wọ́n fi ń joyè ni? Bẹ́ẹ̀ ni, ọjọ́ orí kọ́, torí Yorùbá ní ọjọ́ orí kọ́ la gbà ó láàyè, ipò ṣálọ́ọ̀gà káràntì bẹ́ẹ̀ ni àbájú lọ, ó lè jọ ọ̀gá fún un ni. Olú Ìwó bẹ́ẹ̀ ni kọ́ pòṣùṣù, ó ní ọba amúgbólé léyìí o, nítorí the way bí Olúwo ṣe ń operate, ó ti fi hàn pé ó ti gbọ́jàrí. Is he oncolos? Ẹ jọ̀ọ́, ṣé ó wà oncolos ni? Èyí wá lágbára o, ó lẹ́tìkẹ́, nítorí pé eléyìí tí Olú Ìwó fẹ́ máa rí Ọọ̀ni Ifẹ̀ òye fín, aláṣẹ igbákejì òòṣà. Ẹ wò ó, kò sígbà tí a ò ní lé e kúrò ní orí ipò, kó lọ́ọ́ máa ṣe kínní, kó lọ́ọ́ máa jọba ní ilẹ̀ Fúlàní ẹ̀ náà, nítorí gbogbo wa la mọ̀ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ìwọ̀nba ọjà ni kéèyàn máa jẹ, ó dàpọ̀ ọjà yìí ti ń pọ̀ jù. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ wa, ó ní Olúwo is a disgrace to the obas. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá, ẹ ronú, ó jẹ́ kí ẹ ti fàáyọ ni. A whole king who call himself an emir in the south. Hey. Ó túmọ̀ sí wípé igbó yìí ti ń pọ̀ jù ni. Ọ̀rọ̀ yìí náà ni ó ti lè sọ̀rọ̀ jù wótò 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 débi pé kò wá sí làákàyè nínú nǹkan tí Olú Ìwó sọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, arọ́bàfin òun lọ́ba pa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tí lọ́sí pé Yorùbá Nation ni o. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.